Ẹ káàárọ̀ o, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ̀yin ènìyàn mi. Mi ò mọ ibi tẹ́ ti ń gbọ́ mi, but ní gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi, mo kí yín tayọ̀tayọ̀, tìdùnnú tìdùnnú, but ìbànújẹ́ ọkàn ni mo fi ń kí yín. Kò yẹ kí ó jẹ́ kàyéfì fún yín ohun tó ń bà mí nínú jẹ́. Ohun tó ń bà mí nínú jẹ́ ò ju ọ̀rọ̀ Nàìjíríà wa náà lọ. Ọ̀rọ̀ tó ń dùn mí ni pé ọmọ Yorùbá ni mí. Mò ń gbé ìlú Nàìjíríà nígbà kan rí tó dàbí ẹni pé gbogbo ohun tá a fẹ́ ṣe ló ṣeé ṣe, tó dàbí ẹni pé àwa lọ́lọ́run gbáyé fún. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí àwọn ajẹgúdújẹrá dẹ̀ wá gba tó gbàjọba, níṣẹ́ wọ́n gbé ẹsẹ̀ lé ọrùn àwa ọmọ Yorùbá. Wọ́n fẹ́ sọ wá di ẹdun arinlẹ̀. Wọ́n fẹ́ sọ wá di ẹni tá a mọ̀ ṣe. Wọ́n fẹ́ sọ wá di apọ̀dà. Wọ́n fẹ́ sọ wá di òpònú. Òpònú ayírádà, akíndanidání. Bẹ́ẹ̀ à ń ṣe àpọ̀dà. A ti lè ṣe àwọn àṣìṣe kan sẹ́yìn, ṣùgbọ́n kì í ṣe pé torí pé a mọ̀ ṣe. Bínú wa ṣe rí, wọ́n ní bínú ṣe rí lobì yàn, bínú wa ṣe rí la ṣe ń hùwà. Ṣùgbọ́n àwa náà sì wá kọ́gbọ́n àti realize pé ohun tá a gbé dání sìn kò ń ṣe ìgbédání dáadáa, a ní láti tún ẹrù wa dì. Wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, olókè lẹ́ ń wò àti ìsàlẹ̀ ni. Àwọn bàbá wa ti fi àyè, wọ́n ti fi gba àwọn Fúlàní. Àwọn ẹlòmíín inú wọn ò fẹ́ máa dárúkọ Fúlàní, àsìfì pé Fúlàní. Yes, àwọn ọ̀bàyéjẹ́ wà nínú ọmọ Yorùbá náà tó ń pàdé àpò pọ̀. Àwọn ọmọ àlè tó ń fọwọ́ òsì júwe ilé bàbá wọn náà wà nínú àwọn ọmọ Yorùbá wa o. Kọ́lọ́run kó ṣàánú wa ni. Ṣùgbọ́n ní èyí tó ń lọ lọ́wọ́ láti bí ọdún mẹ́ta mẹ́rin yìí tí wọ́n ń gbé àwọn ọmọ Yorùbá pa, tó ń jí wa gbé, tó ń rape, wọ́n ń fipá bá àwọn ọmọ wa sùn, tó ń pa àwọn bàbá wa sínú oko. Ó tó gẹ́, ẹ̀yin ènìyàn mi. A lè bá Fúlàní ṣe. Kì í ṣe gbogbo wa la lọ léèwé o. Ṣùgbọ́n ó yẹ kó yé wa pé ọ̀rọ̀ tí ó wà ńlẹ̀ yìí kò ń ṣọ̀rọ̀ àwọn kọ̀wé àti ẹni tó kàwé o. Kò ń ṣọ̀rọ̀ mo jẹ́ màle, mo jẹ́ gbàgbọ́ o. Ìmàle làwọn tó bí mi, mi rí wọn kọ́ ṣèkà fẹ́ni kankan rí o. Wọn ò pa Fúlàní rí, wọn ò pa Haúsá rí, wọn ò dẹ̀ pa Íbò rí, wọn ò fìyà jẹ wọ́n rí. Nílé ibi tí mo ti wá, Aláàjì ni bàbá ìyá mi, Aláàjà ni màmá mi. Bá ṣe ń ṣe fún Íbò, tá à ń gba Íbò sílé, tá à ń rẹ́ǹtì ilé fún wọn, là ń gbà wọ́n sílé lọ́fẹ̀ẹ́ lófò, a ṣèkà fún wọn rí. Èyí tí Fúlàní tọwọ́ bọ̀ yìí, a dẹ̀ kì í ṣe ẹrú kábà sọ pé wọ́n kọ́ńkà lù wa ni. Wọ́n wọlé tọ̀ Haúsá lọ́rùn, wọ́n pa gbogbo àwọn ọ̀gá Haúsá, wọ́n jọba lé wọn lórí ni. Wọ́n dẹ̀ wá ṣe náà nìyẹn. Àti ẹ̀ tún sọ pé kó tó má rú lóhun tó fẹ́ máa gbé wa pa. Nígbà tó bá máa fi pa 1 million nù wa, àwọn mélòó ló fẹ́ kù nù wa? Nítorí náà ni ní wíwá tí mo wá wá ní ìrọ̀lẹ́ yìí láti wá bá wa sọ̀rọ̀. Ẹ̀yin ará mi, a láti bára wa sọ̀rọ̀ òtítọ́. Àwọn Yorùbá ló sọ wípé tí ọmọ ìyá méjì bá wọlé, tán bá jáde, tán bá rẹ́rìn, wọ́n ti parọ́ fúnra wọn ni. A ní láti bára wa sọ̀rọ̀ tó korò bó tó jẹ́ òdìdí ọ̀rọ̀. Wíwá mi ní ìrọ̀lẹ́ yìí níbi tí mo wà, ó lè jẹ́ àárọ̀ kó jẹ́ ìrọ̀lẹ́ lọ́dọ̀ yín. Bàbá wa ni mo wá fẹ́ bá sọ̀rọ̀ o. Bàbá wa, ex-president wa, bàbá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè yín o, mi ò rí yín fín o. Ẹ̀yin ará mi, tí mo fẹ́ sọ lẹ́nìí, pẹ̀tẹ̀pẹ́tẹ̀ ni, tó bá ta sí ara ẹni tó bá bà, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi, torí ọmọ yín ni, kì í ṣe pé mo mọ̀ ọ́ ṣe, mi ì dẹ̀ mọ̀ ọ́ sọ, bó ṣe rí lọ́kàn mi Bó ṣe rí lára mi òun ni mo fi ń sọ. Ẹ bá mi gbà á, kẹ́ fi ṣoṣùn, kẹ́ fi para. Bàbá wa, ex-president wa, Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, ẹ̀yin ni mo wá fẹ́ bá sọ̀rọ̀ lọ́sàn-án yìí o. Bàbá wa Ọbásanjọ́, ah, ẹ kú wa yìí, ẹ kú ìlú wa yìí, ẹ kú ìwà ìfà, ẹ kú, mo lè sọ pé ẹ kú ìfaradà, but kí lè ń faradà? Bàbá wa Ọbásanjọ́, ẹ̀yin lọ ọ̀pọ̀ ó sún kàn lọ́sàn-án yìí. Wíwá tí mo wá kì í ṣe pé kí n wá rí yín fín o, kì í ṣe pé kí n wá bu yín. Mo wá ṣe sensitization pé bí a ti bá tún sọ ìbáyìí tí mo fẹ́ sọ, bí ọkàn yín á jí, bí ẹ̀mí Ọlọ́run á mì yín. Bàbá wa Ọbásanjọ́, ah, mo ti ń gbúròó yín, ṣùgbọ́n èyí tí mò ń gbọ́ lẹ́nu ọdún 2 3 kò dùn mọ́ mi nú. Mo lè má mọ history o dáadáa. Wọ́n ní tí mi bá bá tàn, tá bá bá àrọ́bá, wọ́n ní àrọ́bá náà ni bàbá ìtàn. Bàbá wa Ọbásanjọ́, Ọlọ́run dá yín, ó dá yín ní dáadáa, ṣùgbọ́n ó dàbẹ́ ni pé tó fẹ́ tún yín dá nídàkúdà. Gẹ́gẹ́ bí mo ti sọ, kì í ṣe pé mo fẹ́ rí yín fín, bọ̀ tó máa tó àsìkò kan nínú ayé ẹ̀dá tó máa sọ pé ohun tó lè ṣẹlẹ̀ kó bá tó fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ẹ́sà ayọba ní Persia, nígbà tó ń pa àwọn aráàlú ẹ̀, tó ń fẹ́ máa tí Haman fẹ́ pa gbogbo àwọn ọmọ Ísírẹ́lì, ó lóun á dìde lọ bá ọba. Ìyàwó ọba ní o, ṣùgbọ́n tọ́ba ọba ní kó sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀ wọ́n lè bẹ́ lórí. Ó ní tóun bá kú kóun kú. Àwọn ọmọ Yorùbá ti dé stage yẹn o. Bàbá wa Ọbásanjọ́, mo gbọ́, torí pé mo sọ pé mi ò mọ history, but mo gbọ́ àrọ́bá. Wọ́n ní màmá yín á máa jẹ́ Àṣàbí. Àṣàbí lórúkọ ìyá bàbá màmá mi, Àṣàbí, bó tẹ́ni gidi ní ẹni rẹ ni. Mo dẹ̀ mọ̀ pé màmá tó bí yín lọ́mọ, ènìyàn gidi ni. Mo tún gbọ́ pọ́ ní mi ò gbọ́ o, mi ò mọ̀ o, ṣùgbọ́n mo gbọ́ bẹ́ẹ̀ náà ni o. Àrọ́bá òun náà rán pè ní bàbá àtàn. Wọ́n ní Oyèjẹkùè lórúkọ dádì yín. Mo mọ̀ pé Oyèjẹkùè ò jẹ́ orúkọ Yorùbá, tó ń ṣe orúkọ Yorùbá. Ó mìíràn pé orúkọ Ìgbò, orúkọ Ìgbò ní Oyèjẹkùè wọ́n pè ní orúkọ bàbá yín. Mo tún wá gbọ́ pọ́ ní 1932, 1932 wọ́n bí yín. Ó mìíràn pé nínú ọdún yìí lè máa pé ọmọ 70 ọdún, 90 years. Bàbá wa Ọbásanjọ́, bàbá wa Ọbásanjọ́, 90 years. Ọlọ́run lọ́rọ̀ ẹ̀mí yín, Ọlọ́run ṣètò fún yín, Ọlọ́run gbé yín sípò ọlá, sípò iyì, sípò ẹ̀yẹ. Ṣùgbọ́n ó dàbẹ́ ni pé ẹ ti pàdé èṣù pọ̀, ẹ ti pàdé pọ̀ mọ́ àwọn èṣù, àwọn ẹni bí. Gbogbo ohun tẹ́ ń ṣe nílẹ̀ Nàìjíríà tó jọ mọ́ ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá, ah, nǹkan burúkú lẹ̀ ń ṣe sà. Tí wọn ò bá sọ fún yín, mo dẹ̀ mọ̀ kán sọ fún yín, torí gbọ́ngbà tí ẹ worí oyè as a civilian ní 1999, wọ́n ń pe prophet kan ní Prophet Abiodun, mi ìmọ̀rú ìgbẹ̀yìn orúkọ wọn. Ó bá yín sọ̀rọ̀ tán wá sí ọ̀dọ̀ yín, àwọn àti àbúrò yín. Wọ́n ní bọ́n ṣe sọ ọ́, wọ́n ló sọ fún yín iṣẹ́ tí Ọlọ́run rán sí yín. Ẹ dẹ̀ gbọ́, bàbá, ẹ gbọ́, ẹ gbọ́ ohun tọ́lọ́run ṣe. Ohun tọ́lọ́run sọ ní pé àwọn fẹ́ kí ẹ ìgbé àwa àti àwọn Ìgbò kúrò ní ìgbèkùn tí àwọn Fúlàní táwọn á ń rí sìn, ẹ gbé wa kúrò ńbẹ̀. Wọ́n nígbà táwọn bá yín sọ̀rọ̀ tán, ẹni káwọn jókòó dè yín. Ṣùgbọ́n nígbà táwọn máa jókòó dè yín, àwọn ta ló wọlé? Àwọn ògbóni. Ẹgbẹ́ ẹ pé àwọn ògbóni yẹn wọlé. Tó bá jẹ́ onígbàgbọ́ ni yín, jẹ́ kí n ṣe brọ́dà yín Prophet Abiodun lè máa pè wọlé pé báwo lè ṣe fẹ́ kí n ṣe, ẹ jẹ́ ká jọ gba àdúrà yìí. Àwẹ̀ tán ní kẹ́ ẹ gbà, Kí gbogbo orílẹ̀-èdè gbà kí a lè lọ ní wọ́ọ́rọ́ kúrò lọ́wọ́ Fúlàní. Ẹ mà ṣe, bàbá Ọbásanjọ́, òun ló gbé wa débi táwa yìí. Kì í wá ń ṣe pé ẹ ṣe lásán, ká tẹ̀ ní pé ẹ ṣe gbogbo ohun tó yẹ ká ẹ ṣe àsọmọlúàbí, gbogbo ẹ̀ lẹ́ṣẹ̀ o, bàbá Ọbásanjọ́. Ẹni ẹ̀yin ò fẹ́ kí Yorùbá dá wà. Ah, bàbá Ọbásanjọ́, ó kù díẹ̀ káàtó. Tẹ bá tiẹ̀ lẹ́ẹ̀kí ń ṣe Yorùbá, tẹ bá lọ́mọ Ìgbò nìyí, ṣé bẹ́ẹ̀ rí bí àwọn Fúlàní ṣe ń pa àwọn ọmọ Ìgbò bẹ́ẹ̀ tó ń padìẹ? Bàbá Ọbásanjọ́, ọdún yìí lè máa pé 90. Kí ni legacy tẹ fẹ́ fi sílẹ̀ fún àwa tá à ń bọ̀ lẹ́yìn yín? Ẹ̀yin lẹ cancel history nílẹ̀ Nàìjíríà tá a ṣe history mọ́. Ẹ fẹ́ kí àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn kán mọ history ilé ayé, ìgbésí ilé ayé wọn. History is a crucial subject, it's a good social subject tó lókàkú láti mọ ibi tán ti wá, ibi tán ti jáde, kí ló ṣe sálẹ̀ sáwọn lórí wọn. Ẹ dẹ̀ ní kó cancel history. Ṣé láti lè jẹ́ kí aya pọ̀ dání, ká ponú ni, ká má mọ bá ṣe máa wùwà ni, àbí kí lórí kí lè ṣe cancel history kù ní? Ìyẹn tún wá kéré o. Nígbà tí bàbá wa ẹni ọ̀wọ̀ Ọbáfẹ́mi Jeremiah Awólọ́wọ̀ tó fẹ́ jẹ, wọ́n lẹ́yìn mọ̀ ń pa ẹ́ o, tẹ frustrate effort wọn, tẹ ní the best man does not have to be the president. Níbo làwọn Akíjídé wà lẹ́nìí? Àwọn Akíjídé tó ń ṣe 12 to third, nígbà tí Mr lọ́ọ̀yà Akíjídé gan máa kú, kò rántí ọmọ tó bí nínú ara ẹ̀, ó rí pọ̀, kò rántí who he is. Ọlọ́run ti gba làákàyè, ó sọ dẹnu àánú. Bàbá Ọbásanjọ́, má jẹ́ kí tiyín rí bẹ́ẹ̀. Ládùrú gbogbo àsìkò tí Ọlọ́run fún yín, ẹ̀yin kan náà lẹ jẹ́ president nígbà tí ẹ wà nínú ológun. Ká tí ẹ gbọ́ pọ́n fìyà jẹ yín, wọ́n gbé yín lọ sí inú túbú fúngbà díẹ̀, ìyẹn ò kí ń ṣe nǹkan kan. Kí lẹ fẹ́ kí Mandela ṣe? Ọdún 27 ni Mandela fi dúró nítorí àwọn èèyàn sínú ẹ̀wọ̀n, kò dẹ̀ kú, kò bàyé jẹ́. Nígbà tó tún jáde dáadáa la gbọ́ kó ṣe. Kí lẹ̀yin fẹ́ ṣe, bàbá Ọbásanjọ́? Ẹ lọ́rọ̀ Yorùbá ò kàn yín, ṣùgbọ́n níbi tí mo mọ̀ dé, wọ́n sọ pé ọmọ àlè òun ló máa ń fọwọ́ òsì júwe lé bàbá ẹ̀. Tẹ bá lọ́rọ̀ Yorùbá ò kàn yín, ṣe bá Ṣàbí ni màmá yín jẹ́? Sorúkọ Fúlàní làṣàbí ni àbórúkọ Haúsá? Ọmọ Yorùbá ni Ọbásanjọ́ tẹ̀ ń jẹ́, orúkọ Yorùbá ni. Ẹ̀yin ní kò sí ìtókàn yín. Bàbá Ọbásanjọ́, a gbọ́dọ̀ pè yín ní prodigal son of the land o. A lè pè yín ní black sheep of the land, ṣùgbọ́n ìwà yín jọ bí ẹni pé bẹ́ẹ̀ ṣe ń hùwà nìyẹn. A lè lọ́mọ àlè níyìn because ẹni bàbá. Ṣùgbọ́n nígbà tẹ́ sọ pé kò sí nǹkan kan tó kàn yín tí Fúlàní ń gbé wa pa, tẹ̀jẹ̀ ń gbọ́ lẹ́yìn ilé yín wọ́n ń pààyàn síbẹ̀, ojoojúmọ́ ni Fúlàní ń pa wá, ẹ dẹ̀ dákẹ́. Ọlọ́run dẹ̀ fún yín ní ọdún 12 tẹ láti tún nǹkan ṣe, ẹ kọ̀ ẹ̀ tún ṣe o. Instead kẹ́ tún ṣe, bàbá Ọbásanjọ́, ẹ̀ ń bàjẹ́ ni. Ẹ má joyè ọ̀bàyéjẹ́. Ẹ ṣèlú ọ̀jẹ̀lú lẹ fẹ́ jẹ́. Ẹ lówó lọ́wọ́, ẹ lọ́mọ lẹ́yìn. Gbogbo nǹkan tí Ọlọ́run lè ṣe fún yàn náà ṣe fún yín bọ̀ tí ẹ fi yin Ọlọ́run lógo, ẹ fi gbé orúkọ Ọlọ́run ga. Tẹ bá ní Kírísítẹ́nì níyín, ṣé ohun tí Bíbélì kọ́ yín nìyẹn, pé kẹ́ máa jẹ àwọn tó kéré sí yín, tí ò tó yín lọ́jọ́ orí ni, nínú owó ni, nínú ọlá ni níyà? Ẹ ń lọ káàkiri àgbáyé, ń collect status jọ. Ẹ̀yin ni secretary of this, ẹ̀yin ni president of that, ṣùgbọ́n kì í ṣe status yín la fẹ́ fi mọ irú èèyàn tẹ́ jẹ́, tí ò bá jẹ́ ìwà rere tí ẹ̀ ń wù. Bọ́básanjọ́, ẹ wà nínú ẹni tí ò jẹ́ kí Awólọ́wọ̀ débẹ̀ lénìí. Nígbà tẹ́ wà lórí àtẹ, òun ni wọ́n pa Bọ́lá Ìgè lẹ́ni lẹ́ni ẹ̀ wà. Ẹ̀yin ni president ń gbà yẹn. Wọ́n ní Babangida sọ pé ẹ wà nínú àwọn mẹ́fà Tó ní kóun má gbélẹ̀ nínú Yorùbá, bó dẹ̀ jẹ́ Ìgbò náà nìyí, ẹ wà ń bẹ̀. Gbédè àìdèjì bá ṣe ẹ̀yìn àti Abíọ́lá, ṣé yẹn ní kẹ́ má gbé fún ni? Òun ṣáà ló win ni. Wọ́n gbé fún yín gbà tẹ́yìn win ni. Wọ́n pa ọmọ wa, ọmọ ọdún 24, Arótilé, a combatant, courageous girl, combat pilot wa. Ẹ máa fọ́hùn bàbá, ẹ máa ní káwọn ọmọ Yorùbá jáde kán picket, ká ṣe rally. Ẹ wá gbé Tinubu bẹ́ẹ̀ tiẹ̀ nífẹ̀ẹ́ Tinubu. Ẹ mọ̀ pé Shettima òun ló lórí àwọn Boko Haram. Bàbá Ọbásanjọ́, ṣẹmalẹ́ ẹ mọ̀ pé Shettima Boko Haram man ni? Ǹjẹ́ ẹ pé àbúrò yín Bọ́lá Tinubu pé Bọ́lá ò lè fi Shettima ṣe, òun ló lórí Boko Haram? Ẹ dákẹ́ pínrín, ẹ pa pínrín jẹ, ẹ sàn kankan. Ṣe rí pé ẹ ti gbé ìdàlé Shettima lọ́wọ́? Lẹ́yìn tó bá pa Tinubu tán, kó tó máa pẹ́ àwọn ọmọ lẹ́yìn Tinubu, àwọn ọmọ ìyá Tinubu. Bàbá tiẹ̀ láàfẹ́ nǹkan tí Tinubu ń ṣe, ṣé ìyẹn ní kẹ́ bá wa pa wa ni? Yorùbá ṣàṣì ni. Mo dẹ̀ tún gbọ́ pé Òbí tẹ gbé dátà bàbá Ahmed lélẹ́yìn ṣekúṣẹyẹ yín bàbá wọn lẹ́ẹ̀ tún ní tẹ́ ṣe pẹ̀lú Ango Abdullahi. Hey, bàbá Ọbásanjọ́, ilé ayé lẹ́ ń ṣe báyìí, lẹ́ ń tẹ báṣubàṣu bẹ́ẹ̀ ni pé kò sẹ́ni tó máa mú yín. Ẹ̀dẹ̀ ní Ọlọ́run, Ọlọ́run wo lẹ́ ń pè náà? Ṣe Ọlọ́run ti Muhammed ni? Ọlọ́run ti Jésù ni? Àbọ́lọ́run Ọbàtálá, àbọ́lọ́run Ògún àbí Ṣàngó? Èwo lẹ́ ń pè inú ẹ̀, bàbá Ọbásanjọ́? A rí yín lọ́dọ̀ Sister Esther o, Pastor Esther, tẹwọnú ṣọ́ọ̀ṣì lọ. Ṣé Jésù lẹ́ ń pè ní? Tó bá jẹ́ Jésù lẹ́ ń pè, ǹjẹ́ nǹkan tí Jésù fẹ́ kẹ́ ṣe rè pé kẹ́ máa pa àwọn ọmọ ojúlọ́wọ́ yín, àwọn ọmọ lẹ́yìn ọ̀la tó máa gbé yín lárugẹ? Àbí ìran yín wà nínú Fúlàní ni, bàbá Ọbásanjọ́? Ẹ sọ fún mi kí n gbọ́. Mo ti ṣiṣẹ́ ní Federal Ministry of Works lọ́dọ̀ George Ige ńgbà tẹ́ jẹ́ commissioner. Èmi ni ọmọdébìnrin tó ń tẹ̀lé yín lẹ́yìn níjọ́ kan tí àwọn àmì yín sọ pé kí n padà, tí mi ò padà, tẹ́ padà wá bá mi, tẹ́ wá sọ fún mi bíi bàbá tó nífẹ̀ẹ́ ọmọ pé tó máa ní kí n padà ńjọ́ mi, kí n padà, pé tó bá jẹ́ barracks ni mo wà, tó máa ní kí n padà, tí n bá padà báyìí, wọ́n máa shoot mi. Mo ní an avowed respect and honour fún yín, ṣùgbọ́n bàbá Ọbásanjọ́ yìí tẹ̀ ń ṣe yìí, ó ti kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Data tẹgbélé Ahmed, data bàbá Ahmed tẹgbélé Òbí lọ́wọ́. Ẹ mọ̀ pé tí Òbí bá wọlé, wọ́n máa yánkè Òbí náà ni, wọ́n tún gbé Fúlàní sí i. Àbátìkù tó jẹ́ vice president ń tẹ sọ pé iye owó tá Àtìkù jí for 300 years kò lè ná tán, lẹ fẹ́ support, lẹ fẹ́ kó jẹ wọlé. Tẹ́yìn wá ń sọ pé ẹ̀yin ò support Yorùbá nation. Tẹ́ ẹ̀ bá support Yorùbá nation, ṣé Fúlàní nation lẹ support, àbí Islamization contraption yẹn lẹ support, àbí Fulanization Nàìjíríà lẹ support? Kí lẹ support gangan, bàbá? Níbo lẹ dúró sí? Wọ́n ní tẹ́ bá máa ṣekú ṣekú kẹ́ ṣekú, ẹ má ṣekú ṣẹyẹ, dúró sójú kan ká mọ bí tẹ́ dúró sí, ká lè mọ bá ṣe máa categorize yín. Ẹ má joyè ọ̀bàyéjẹ́. Gbogbo ohun tó dàbí tó ń da ìlú rú ní Nàìjíríà, bàbá Ọbásanjọ́, gbogbo ẹ̀ lọ lọ́wọ́ sí, gbogbo ẹ̀ lọ rí owó yín, àmì yín bẹ̀. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ilé ayé nìyí ni? Kò sí àṣegbé, bàbá Ọbásanjọ́, àṣepamọ́ ló wà. Ẹ̀yin ò bá tiẹ̀ fi ti Àbáṣà kọ́gbọ́n, bó ṣe lóhùn burú tó ń pa gbogbo ọmọ Yorùbá, tó ń pa wọ́n lẹ́kún. Àbáṣà pàpà kú, kò dẹ̀ kú re náà. Ẹ má jẹ́ kí tiyín rí bẹ́ẹ̀, bàbá Ọbásanjọ́. Ẹ má jẹ́ kí àwa tá à ń wò yín lókèèrè pé èèyàn gidi ni yín, ẹ má dẹni ẹ̀tẹ́, ẹ má dẹni tí ayé máa fi èpè ránṣẹ́ sí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ẹ má jẹ́ kí àwọn abiyamọ tó ti sọmọ wọn nù kó máa gbé yín ṣépè. Ẹ má jẹ́ kí àwọn bàbá Tó ti nù sínú oko tí Fúlàní ti pa, kí ẹ̀jẹ̀ wọn máa ké lórí yín. Torí tó bá yẹ pé ìgbàgbọ́ ni yín, bàbá Ọbásanjọ́, nínú Ezekiel chapter 3 verse 18 wọ́n ti ní tí èèyàn bá ń ṣe nǹkan búburú, ẹ sọ fún bí a tẹ bá sọ fún ayíwà padà, ẹ ti gé ní soul kan nìyẹn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá sọ fún, tí Ọlọ́run bá mú pàpà mú onítọ̀hún, ẹ̀jẹ̀ onítọ̀hún ọrùn yín ló máa wà. Bàbá Ọbásanjọ́, ẹ má jẹ́ kí ẹ̀jẹ̀ Buhari wà lọ́wọ́ yín, torí pé mi rò pé tí lọ sọ ẹ ń kọ lẹ́tà o. Buhari ò kàwé tó yín o. Ǹjẹ́ wọlé lọ sọ fún pé arákùnrin Muhammadu Buhari, ó lè máa pa àwọn èèyàn mi? Bẹ́ẹ̀ bá tiẹ̀ ní Yorùbá kọ́ ní bàbá Ọbásanjọ́, Ọbásanjọ́ lórúkọ yín, orúkọ Yorùbá ni. Kò sí Fúlàní tó ń jẹ́ Ọbásanjọ́, kò sí Haúsá tó ń jẹ́ Ọbásanjọ́. Tó bá dẹ̀ jẹ́ pé Ìgbò náà ni yín, ṣé ẹ̀ rí bọ́n ṣe ń pa àwọn ọmọ Ìgbò ni, tó ń pa wọ́n bẹ́ẹ̀ tó ń pẹran, tó sọ wọ́n, tó fẹ́ sọ wọ́n di ẹ̀dùn arílẹ̀ tó wọ́n ti sọ àwa Yorùbá gan, àwọn ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́, àwọn ọmọ kàwékàwé, wọ́n fẹ́ sọ wá dolòṣì, wọ́n fẹ́ sọ wá di bicycle rider. Ẹ̀ dẹ̀ dákẹ́ ń wò, torí pé ẹ̀yin ní plane, ẹ̀yin nílé, ẹ̀yin ní farm, gbogbo ohun tí ayé fi ń dùn fẹ́yàn, gbogbo ẹ̀lò ẹ̀yin ní, gbogbo ẹ̀dẹ̀ làwọn ọmọ yín ní. Ṣé gbogbo ìbátan yín náà ni mo lọ ní à? Àbí kò sí kankan náà àwọn ọmọ ẹbí yín táwọn náà ń struggle? Ah, bàbá Ọbásanjọ́, eléyìí ò ń ṣe ìwà tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí. Ọlọ́run ní ká sọ fún èèyàn búburú pé kò lè dára fún wọn. Ọlọ́run ní ká sọ fún èèyàn burúkú pé ojoojúmọ́ lòun ń bínú sí wọn. Bàbá Ọbásanjọ́, ẹ má jẹ́ kí Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní bínú sí yín. Ọlọ́run nífẹ̀ẹ́ yín, ó gbé yín sórí àlééfà lẹ́ẹ̀mejèèjì. Èèyàn mélòó ló nírú opportunity tẹ́ ní láyé, not to talk of Nigeria? Ọlọ́run dẹ̀ fún yín ní àṣẹ. Tẹ́ bá sọ̀rọ̀, àwọn èèyàn ń gbọ́ sí yín lẹ́nu, even lórílẹ̀‐èdè ayé. Ǹjẹ́ pé ẹ̀yin ò mọ̀ pé Fúlàní ń ṣèkà fáwọn ọmọ yín, àwọn ọmọ Yorùbá àti àwọn ọmọ Ìgbò? Kẹ́ ti pé United Nations, kẹ́ ti pé African United Nations, UNO, ECOWAS, kẹ́ ti gbé bá ti bá wa gbé Fúlàní lọ sí international court, wọ́n gbọ́ sọ̀rọ̀ sí yín lẹ́nu. Bó tí ẹ fẹ́ lo idà yín bẹ́ẹ̀ yẹn, ẹ fẹ́ lo idà yín láti máa fi pa àwọn ọmọ èèyàn yín. Bàbá Ọbásanjọ́, Mandela lò 27 years nínú ẹ̀wọ̀n nítorí àwọn èèyàn ẹ̀. Dr. Martin Luther King, nítorí ọ̀rọ̀ Black American ló palẹ̀ lórí at age 39. Bàbá Ọbásanjọ́, ẹ ti 90, ẹ̀ ń lọ 90 lọ́dún yìí. Mo gbọ́ pé 1932 náà bí yín. Tẹ́ bá wá 90, ẹ wá fẹ́ kí àwọn ọmọ Fúlàní kó máa mú àwọn tó máa ṣe lédè lẹ́yìn yín, kó máa mú wọn pa lẹ́yọ kọ̀ọ̀kan. Ah, eléyìí kò ní rọgbọ o, kò rọgbọ lójú ayé, kò ní rọgbọ lọ́dọ̀ Ọlọ́run. Obama, ìyá Obama òyìnbó ni, bàbá ẹ̀ ní Kenya, ṣùgbọ́n bó ṣe ń jà fún àwọn dúdú, ẹ̀ rò pé Black American ni. Bàbá Ọbásanjọ́, ẹlẹ́jẹ̀ Yíbò, ẹlẹ́jẹ̀ Yorùbá lára, ẹ̀ẹ́dẹ̀jà fún kankan náà wà méjèèjì. Irú èèyàn wo lè jẹ́? Irú ẹ̀dá wo nìyí? Àwọn òyìnbó máa ń perú ìwà tẹ̀ ń wù yìí ní narcissistic behaviour, me, I and myself. Ọlọ́run ò dá yín, kò fún yín ní gbogbo nǹkan tó fún yín láti lò fún ẹ̀yin nìkan àti àwọn ọmọ yín. Ó ní kẹ́ lò fún orílẹ̀-èdè ayé ni, not even Nigeria, kọ́ máa gbúrò yín ní gbogbo orílẹ̀ ayé. Ṣùgbọ́n nísìnyí, tó bá gbúrò yín lórílẹ̀ ayé, ibi ló ń gbúrò yín sí o. Ẹ má wàá jẹ́ pé nígbà tó bá yá, kí àwọn ọmọ ìran yín Yorùbá àti Ìgbò kọ́ máa sọ yín lóko. Àdúrà tá à ń gbà fún yín ni pé kẹ́ alẹ́ yín kó san yín ju òwúrọ̀ lọ. Àárọ̀ yín da president, UN secretary, this and that, but kò wá ní da lọ́jọ́ alẹ́ yín kẹ́ bọ́ sí títí kó máa sọ òkò lu mọ́tò yín. Kò ní da kí abiyamọ máa kúnlẹ̀ kó máa sọ fún Ọlọ́run pé kó dájọ́ kú fún yín. At this age, bàbá, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí yín ní burúkú tí ò tí ì ṣẹlẹ̀ sẹ́nì kankan rí? And kí ló ti ṣẹlẹ̀ sí yín? Ẹ lọ sẹ́wọ̀n fọdún 3. Awólọ́wọ̀ lọ, ẹni rere, kò ti torí ẹ̀ kò di president. Ẹ̀yin náà wà nù ẹ̀ ń tẹ́ sọ pé the best man doesn't have to be a president. Ṣé ẹ̀yin tẹ́ wá jẹ́ èèyàn burúkú tó lọ́wọ́ wá sọ di president, tó gbé ọlá yẹn fún, tó pé ipò yẹn fún, ṣé bó ṣe yẹ kẹ́ máa lò ó nìyẹn? Níbo làwọn Akíntúndé wà? Níbo làwọn Akínlóye?
Níbo ló wà? Níbo ni babalá Akíntọ́lá wà lẹ́nìí? Torí pé wọ́n dalẹ̀ àwọn ọmọ Yorùbá, wọ́n pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn Haúsá nígbà yẹn, bí Fúlàní náà dẹ̀ ni. Ẹ wo báyé wọ́n ṣe rí. History can never remember them well. Bàbá Ọbásanjọ́, ẹ tú wà yín tó, ẹ lo ọmọ orogun kẹ́ fi ru ọkàn yín àti orí, kẹ́ bẹ̀rẹ̀ sí í ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ fún àwa Ìgbò àti Yorùbá. A fẹ́ lọ o bàbá. Gbogbo agbára ilé ayé ò dẹ̀ lè mú wa dúró, gbogbo agbára ilé ayé, nítorí pé kí ni? Ọlọ́run lọ́wọ́ sí, Ọlọ́run mọ̀ sí, Ọlọ́run ń dá sí, Ọlọ́run máa gbà wá. Wọ́n ní màálùú tí ò nírù, Ọlọ́run ló ń ba lé ṣinṣin lọ. Ẹ lè rò pé àlágbára àwa wa Yorùbá àní weapon ìjà. Ẹ gbàgbé pé ẹ̀yin náà lẹ jẹ́ kó gbé weapon kúrò ní Lagos tó ń gbé lọ sí Kaduna, torí ẹ ti mọrú iṣẹ́ tó máa ṣe fún wa. Bàbá Ọbásanjọ́, ẹ ro dá o, kí ọjọ́ alẹ́ yín kó lè sàn yín sí dáadáa. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ jù púpọ̀, ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín pé ìwà tí ẹ̀ ń wù yìí, ẹ má gbàgbé pé ẹ bí ọmọ, àwọn ọmọ yín bí ọmọ, kí decree inú Bíbélì kó má ṣẹlẹ̀ wọn lórí pé a ó bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò látòrí ìran kìíní títí dé ìran kẹta àti ìran kẹrin nínú àwọn tí ó tó kórìíra mi. Tẹ bá ń hùwà báyìí, bàbá Ọbásanjọ́, ó mì pé kórìíra Ọlọ́run nìyẹn, torí ọmọ Ọlọ́run, ẹ̀dá Ọlọ́run ni wá. Torí pé àwa lọ́wọ́lọ́wọ́, a nípò, a lẹ́nu ọ̀rọ̀, ọ̀tá lẹ́jẹ̀ lọ́rùn, ẹ fẹ́ máa pa wá bẹ́ẹ̀ tó ń pa ìdíyẹ. Tí ẹ bá tiẹ̀ dédé pa wá fún ara yín, ẹ mọ nǹkan tí àwọn Fúlàní ń ṣe dẹ̀ ń pàdé àpòpọ̀ pẹ̀lú wọn. Bàbá Ọbásanjọ́, it will not go well o. Tẹ bá fẹ́ kí alẹ́ yín kó sàn ju òwúrọ̀ yín lọ, torí àárọ̀ yín dáa, ẹ má jẹ́ kí ayé yín, ìgbẹ̀yìn ayé yín kó kún fún ẹ̀gbin, tó má dàbí àkísà ẹlẹ́gbin. Mo respect yín gan. Níjọ́ tí ẹ wá bá mi sọ̀rọ̀ ní ọ́fíìsì George Ige, the Perm Sec of Federal Ministry of Works, tẹ fún mi ní advice yẹn pé tí wọ́n bá sọ pé kí n ṣe báyìí, bẹ́ẹ̀ ni kí n ṣe, kí n má lọ kàndín nídìí iyọ̀. Mo doff cap fún yín. As a matter of fact, bí ṣe wò yín jọ yẹn, mo ní, "Ah, how I wish this can be my father." Ṣùgbọ́n nísìnyí, bàbá Ọbásanjọ́, tẹ bá ní gbogbo owó ilé ayé, tẹ ní gbogbo agbára ayé, mi ìfẹ́ kẹ́ jẹ́ bàbá mi, torí bàbá tí mi ní wà proud of, I don't want it. Ìkàlẹ̀ yín, táwọn èèyàn bá sọ fún yín, òun ni mò ń sọ fún yín. Òṣónú èèyàn, ìka ènìyàn ni yín. Tẹ bá wo ẹ̀dá àwọn ọmọ ẹgbẹ́ yín, tẹ bá tiẹ̀ sọ pé ẹ̀ bá wa tán, ṣe bẹ́ẹ̀ ní ìbátan ẹlẹ́bí ẹ lára ọlọ́mọ tán bá ṣèṣì, tí Fúlàní bá ṣèṣì pàdé ọmọ yín ńkọ́, ìyàwó ọmọ yín, ọkọ ọmọ yín tó gbé wọn pa, ṣé inú yín á dùn? Ẹ dẹ̀ rí bó ṣe ń pa wá lọ́tún lọ́sì ní Bàràpá, ní Gàngán, lọ́ṣun. Wọ́n wọnú ṣọ́ọ̀ṣì Ọlọ́run lọ lọ́wọ́ Ondo State, wọ́n pa more than 50 èèyàn. Bàbá Ọbásanjọ́, wà láyé, ẹ gbọ́, kí lẹ ṣe? Kẹtì advice àwa Ìgbò àti Yorùbá kẹ ẹ jáde in droves. Tí 1 million wọn bá jáde, Fúlàní gan á gbà ìpè alẹ́ ènìyàn kẹ wá tẹ̀lé wa. Afẹ́ ká kẹ síwájú wa, ká máa tẹ̀lé yín bí ọmọ ọmọ lẹ́yìn yín. Ṣùgbọ́n ẹlẹ́yin ò fẹ́ ṣe Yorùbá, ẹ ṣe Yorùbá, ẹ ṣe Ìgbò, ṣé ti Haúsá lẹ fẹ́ ṣe, Fúlàní lẹ fẹ́ ṣe? Ṣé ìran yín bá Fúlàní tán? Ẹ̀yin kan náà lẹ sọ Dangote di multibillionaire. Gbogbo contract, gbogbo nǹkan tó yẹ kó ẹ fún ọmọ Yorùbá, ọmọ Ìgbò, ẹ gbé lé Dangote lọ́wọ́. Ó dìgbà tí Dangote ara yín, ara ọmọ yín, ara ọmọ yín nínú tí ẹ̀ ń bá bọ̀ yìí. Ẹ fẹ́ kí Dangote máa rule? Ó ti gba gbogbo Èkó tán. Ọ̀rọ̀ Dangote yìí náà lẹ́gbọ́n tèmi kú sí lórí pé ó fẹ́ gbalẹ̀ wọn ní Lẹ́kí, kò fẹ́ sanwó.